Yorùbá dìrọ̀rùn, Yorùbá dìrọ̀rùn, èdè Yorùbá dìrọ̀rùn, ó dìrọ̀rùn. Ẹ wá ká jọ kẹ́dẹ̀ Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ wá ká jọ káṣà Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Aya Àríbílọ́lá lórí ìkànnì Yorùbá Dìrọ̀rùn. Good day, everyone. It's me, your girl again, your friend, Aya Àríbílọ́lá, on this YouTube channel, Yorùbá Dìrọ̀rùn. A ti kọ́ nípa bí a ṣe lè sọ orúkọ wa. We've learned how to say our name. Still on introducing ourselves. Ní ìkànnì kejì, ní ẹ̀kọ́ kejì, a sọ̀rọ̀ nípa bí a ṣe lè sọ ìlú ibi tí a ti wá. In the second lesson, we learned how to say where we come from. That is our state of origin. Today, lónìí, a fẹ́ kọ́ bí a ṣe lè sọ ibi tí à ń gbé. Ibi tí à ń gbé. We want to learn how to say where we live today. Where we live. Gbé, live, gbé, live. Tí wọ́n bá sọ wípé níbo lẹ̀ ń gbé, ìdáhùn wa ni mò ń gbé ní. You mention the town just as you did for where you come from, your state of origin. So you say the town first, then you now say the state. Mò ń gbé ní, fún àpẹẹrẹ, mò ń gbé ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Mò ń gbé ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Tó bá sì jẹ́ pé ìlú míì là ń gbé, a máa kọ́kọ́ sọ ìlú yẹn. You first say the town, then you now say the state. Àpẹẹrẹ míì ni bóyá maybe the person is living in Ibadan. So you can say mò ń gbé ní Mọ̀lété ní ìlú Ìbàdàn. Mò ń gbé ní Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tó bá jẹ́ pé a fẹ́ sọ ìpínlẹ̀ ibi tó wà, a lè kọ́kọ́ sọ àdúgbò. Mò ń gbé ní Bódìjà ní ìlú Ìbàdàn. Mò ń gbé ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Mò ń gbé ní. That's how you say where you live. So if someone asks you, tẹ́nìkan bá béèrè lọ́wọ́ yín pé níbo lò ń gbé? So you should be able to say mò ń gbé ní, you mention the place you live. Mò ń gbé ní ìlú Amẹ́ríkà. Mò ń gbé ní ìlú Canada. Mò ń gbé ní Texas ní ìlú Amẹ́ríkà. Àpẹẹrẹ oríṣiríṣi ibi tí à ń gbé nìyẹn. Nǹkan tó ṣe pàtàkì jùlọ ni ká mọ bí a ṣe ń sọ mò ń gbé ní, I live at. Mò ń gbé ní, I live at. So gbé, to live. Ó dá mi lójú pé ẹ ti kọ́ bí a ṣe lè sọ ibi tí ẹ̀ ń gbé. I'm happy today that you've learned how to say where you live in Yoruba. Don't forget to click your like, your subscription, you share to your friends and families so that they all come and enjoy on this channel how to learn Yoruba language. It's that easy. Ó rọrùn púpọ̀. Òun la ṣe ń pè ní Yorùbá Dìrọ̀rùn. Ẹ ṣé, ó dàbọ̀.